Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.
Mo kí gbogbo etí tí ó ń gbọ́ mi lónìí.
À ń kí yín o.
Àìsàn kò ní fi iwájú ilé yín ṣe ibùgbé o.
Kò ní fi ilé yín ṣe ibùgbé o.
Bẹ́ẹ̀ ni àrùn kò ní finú yàrá yín ṣe ibùjókòó.
Àṣẹ o.
Ẹ jọ̀wọ́, a bẹ̀ yín lórúkọ Elédùmarè ni o.
À ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run.
A bẹ̀ yín lórúkọ aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run tó ju gbogbo wa lọ.
Ọba atẹ́lẹ̀ bí ẹni tẹ́ni.
Àwọn wa tún sọ lẹ́ẹ̀kan sí lórúkọ Ọlọ́run tó ju gbogbo wa lọ wípé àìsàn tí ò gbóògùn, Elédùmarè ò ní jẹ́ kó ṣe wá o.
Kò ní kan ẹnìkankan wa o.
Kò sí ẹni tó gbọ́n bí Ọlọ́run o.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Kò sì sí ẹni tó mọ̀ràn bí Elédùmarè.
Kò sí.
Ẹ má wàá jẹ́ ká wò wípé tí àìsàn ò bá ṣe wá, tó bá ń ṣe èèyàn kan, kò kàn wá o.
Ah, kókó jàbèlè, kálukú ló kúkú ń ṣe tiẹ̀.
Nǹkan tá à ń torí ẹ̀ pàṣàmọ̀ yìí, tá à ń torí ẹ̀ pa lówe, tá à ń sọ bí ẹnà yìí, ó dá lórí Bàbá Sùwé tí gbogbo ayé mọ̀ sí Babátúndé Omídínà, gbajúgbajà òṣèré orí ìtàgé adẹ́rìnpòṣónú. Torí rẹ̀ la ṣe ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo wa la mọ̀ wípé Bàbá Sùwé ara wọn ò le, wọ́n wà lórí àárẹ̀ báyìí. Gbogbo wa sì ní Bàbá Sùwé yìí wúlò fún. Ẹ jọ̀wọ́, a bẹ̀ yín, gbogbo ohun tí kálukú bá ní lọ́wọ́, ẹ jẹ́ ká fi ṣe ìrànlọ́wọ́ fún Bàbá Sùwé. Yálà o lè jẹ́ òṣèré orí ìtàgé àbó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ipò tó wù kó wà láyé, ẹ jẹ́ ká ran Bàbá Sùwé lọ́wọ́. Ikú Bàbá Sùwé ò da nǹkan kan fún wa o.
Ọ̀, kò dá nǹkan kan, kí la fẹ́ fi ṣe?
Nítorí gbogbo wa náà là ń gbádùn rẹ̀, a sì fẹ́ kó lọ. Fún díẹ̀ yìí, tí wọ́n bá ní lágbára, ẹ jẹ́ ká fi ṣe ìrànlọ́wọ́ fún Bàbá Sùwé. Lágbára Elédùmarè, àìsàn tí ò gbóògùn kò ní yálé ẹnì kọ̀ọ̀kan wa o.
Kò ní yabẹ̀ o.
Ẹ dákun, mo tún wá fẹ́ bẹ̀ wá. Ṣe rí gbogbo àwa tá a jẹ́ òṣèré, ẹ má jẹ́ ká ronú pé ẹ ìrànlọ́wọ́ Bàbá Sùwé ṣe fẹ́mi rí, ọ̀nà wo Bàbá Sùwé gbà ràn mí lọ́wọ́. Bí Bàbá Sùwé ò bá gbọ̀nà kan ràn ẹ́ lọ́wọ́, rántí pé Ọlọ́run ti ràn ẹ́ lọ́wọ́. Bọ́lọ́run bá ti ràn ẹ́ lọ́wọ́, kí ló tún kù tá a fẹ́ ṣe? Ẹ má jẹ́ agbọ́njọ Ọlọ́run lọ. Gbogbo ipòkípò tó bá bára ẹ lénìí, rántí pé Ọlọ́run ló gbé ẹ síbẹ̀. Ẹ̀yìn a sì gbàdúrà kí àìsàn ṣe ẹnìkan o, ṣùgbọ́n àbá wa bọ̀, wọ́n ní tẹni tó dé la rí, tẹni tó ń bọ̀ a ò mọ̀. Pẹ̀lú ògo Elédùmarè, ní tí ò da kò ní bọ̀ sọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Ẹnìkan ṣẹ̀ mí, ẹnìkan ṣẹ̀ mí, ọ̀ tó bóyá ẹnìkan náà máa ṣìwọ́ náà máa padà ṣe ẹnìkan náà.
Bẹ́ẹ̀ ni o, bọ́rọ̀ ilé ayé ṣe rí rè. Ẹ má jẹ́ ká fi oró yaró, torí wọ́n ní àforó yaró kì í jẹ́ kí oró tán. Ẹ jẹ́ àgbàgbé ipò tí Bàbá Sùwé bára ẹ̀ lénìí, kò ronú pé òun lè bára ẹ̀ ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò tó kòkòrò rárá.
Ẹ wá jẹ́ ká fi léyìí ká fi ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ẹ jẹ́ ká jọ tọ́jú Bàbá Sùwé, kí Bàbá Sùwé dìde lórí àárẹ̀, nítorí pé n tó ṣẹlẹ̀ sí Bàbá Sùwé yìí, kò sí ẹni tí ò lè ṣẹlẹ̀ sí.
Kò sí, kò sí, ọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a bẹ̀ Elédùà yìí pé aburú ò ní ṣẹlẹ̀ nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín, àṣẹ, àṣẹ.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde ìrànlọ́wọ́ fún Bàbá Sùwé, ká dóòlà ẹ̀mí ẹ̀, kí Bàbá Sùwé má kú. Ikú rẹ̀ ò da nǹkan kan fún wa o.
Kò dá nǹkan kan.
A tún fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ṣe pẹ̀lú ògo Elédùmarè, ibi tẹ́ ẹ ti mówó náà kò ní tán bẹ̀. Ọlọ́run wá ní fi àìsàn kó fi dá oore tẹ́ ẹ ṣe padà fún yín. Ọmọ yín ò ní ṣàìsàn, aya yín ò ní ṣe, gbogbo ẹbí yín pátá ẹ ò ní ṣàìsàn. Mo tún sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún Bàbá Sùwé. Ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún Bàbá Sùwé. Mo tún kí gbogbo ẹ̀yin òṣèré náà, ẹ̀yin tẹ́ ẹ ti lọ bẹ̀ wọ́n wò, àwa tá àti ìlọ náà, ẹ jẹ́ ká lọ. Kò sí nǹkan tó kéré. Àìsàn tí ò gbóògùn, Elédùà ò ní fi ṣe wá o. Ẹ jẹ́ kí a dìde ìrànlọ́wọ́ fún Bàbá Sùwé. Ẹ ìwọ wá fẹ́ ṣe kí ni? O fẹ́ ran Bàbá Sùwé lọ́wọ́, àbò o fẹ́ ní nǹkan kan tó o fẹ́ ṣe, bóyá ó ní nǹkan kan tó o mọ̀ pé ah, tá a bá tún gbégbèsè báyìí, ó lè jẹ́ káìsàn ipò ń bẹ̀, àbí èmi náà tiẹ̀ fẹ́ fi owó sílẹ̀. Ẹ jẹ́ kí a máa fi owó náà ránṣẹ́ sí ilé ìfowópamọ́ tí mo fẹ́ dárúkọ yìí, First Bank, àti account number yìí, 2003537811. Lẹ́ẹ̀kan sí, 2003537811, Babs Omidina Comedy. Ẹ jọ̀ọ́, gbogbo ń tá a bá ní, ẹ jẹ́ ká fi ránṣẹ́ síbẹ̀. Ẹ jẹ́ ká gbé Bàbá Sùwé dìde o, kí Elédùmarè lè gbé gbogbo wa náà dìde. Pẹ̀lú ògo Ọlọ́run, a ò ní dùbúlẹ̀ àìsàn o. Àṣà Yorùbá TV, àwọn ni wọ́n ń kéde fún yín pé ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún Bàbá Sùwé, kí Ọlọ́run lè ràn àwa náà lọ́wọ́. A ò ní ṣàìsàn o. Ire.
Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.